والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. درسنا اليوم من كتاب عمدة الأحكام من كلام خير الأنام للإمام عبد الغني المقدسي رحمة الله عليه. درسنا في باب السواك. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba wa, kí ìkẹ́ àti ìgẹ̀ kó bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkórí ẹ̀kọ́ wa tí ọ̀sẹ̀ yìí nínú tírà tí a ń kà ní òun ni tírà Umdatul Ahkam lil Hafiz al-Maqdisi. Ohun tí yóò jẹ́ hadithi tá a kà lónìí òun ló ń pa ọ̀rọ̀ asiwak, ìmárùn orin. Kí ni sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ìmá ṣèmọ́tótó ẹnu pẹ̀lú orin rúnrún? Kí a gbọ́ matinul hadith.
عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك عند كل صلاة. عن حذيفة بن يمان رضي الله عنهما قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا قام من ليل يشص فاه بالسواك. عن عائشة رضي الله عنها قالت: دخل عبد الرحمن بن أبي بكر الصديق رضي الله عنهما النبي صلى الله عليه وسلم أنا مسندته إلى صدري، ومع عبد الرحمن سواك رطب يستن به، فأبده رسول الله صلى الله عليه وسلم بصره، فأخذت السواك فقدمته وطيبته، ثم دفعته إلى النبي صلى الله عليه وسلم فاستنى به، فما رأيت رسول الله استنى استنانا قط أحسن منه. فما عاد أن فرغ رسول الله صلى الله عليه وسلم رفع يداه أو إصبعه ثم قال في رفيق الأعلى ثلاثا، ثم قاد وكانت تقول: ما مات بين حاكنتي وذاقنتي. وفي لفظ: فرأيته ينظر إليه، عرفت أنه يحب السواك، فقلت: أآخذه لك؟ فأشار برأسه أن نعم. هذا لفظ البخاري والمسلم نحوه. عن أبي موسى رضي الله عنه قال: أتيت النبي صلى الله عليه وسلم بسواك رطب، قال: وطرف السواك كأنه يتهوع.
Alhamdulillahi rabbil alamin. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك عند كل صلاة. Abu Huraira ní ó tún gba hadithu wa àkọ́kọ́ wá lónìí yìí. Kọ́lọ̀n kó bá wa ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún Abu Huraira àti gbogbo àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Àti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fúnra wa nípa sọ̀hábí ńláńlá yẹn, Abu Huraira radiyallahu anhu. Abu Huraira inú tí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, anabi ṣàdúà fún Abu Huraira pé Allahumma habibhu ilal mu'minin. Inú àdúrà tá anabi ṣe fún Abu Huraira ni pé Ọlọ́run jẹ́ káwọn mùmínì òdodo ọmọ nífẹ̀ẹ́ Abu Huraira. Àsọ eléyìí nítorí pé níbi táyé bàjẹ́ ló lè ní kọ́dà ara wọn kan tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò dáa nípa arú Abu Huraira náà. Ẹni tí ń bá ń fi ẹnu àtẹ́ bá Abu Huraira kó fura sí ìmánì rẹ̀. Tọ́ra Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ṣàdúrà fún, àdúrà anabi ò sì ní í ṣe kọ́mọ́gbà. Anabi ní Allahumma habibhu ilal mu'minin. Ọlọ́run já àwọn mùmíní òdodo ọmọ fẹ́ràn Abu Huraira. Gbogbo ẹni tí ń bá wá ń bínú Abu Huraira kó fura sí ìmánì rẹ̀. Abu Huraira ló gba hadithu yìí wá.
Ani nabiyyi sallallahu alayhi wa sallam qala, ọlá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé lawla an ashukka ala ummati la amartuhum bis-siwaki inda kulli salat. Anabi ní tí kìí bá ṣe pé mo wo pé ó lè jẹ́ ìnira fáwọn àlùmọ̀ mi, mo wo pé ó lè má rọrùn fún wọn láti máa ṣe é, mo wo pé ààyè lè má sí fún wọn láti máa má ṣe èyí ṣe, la amartuhum bis-siwaki inda kulli salatin. Ìbá ṣe é lọ́ràn àyàn, ìbá pa á láṣẹ fún wọn pé gbogbo ìgbà tẹ́ bá fẹ́ máa kírun ẹ máa run orin. As-siwaku fil Islam, ká máa fi orin tún ẹnu sínú sharia Islam, inú sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam. Kódà nabi bá débi pé bá a ṣe gbọ́ nù hadith Abu Huraira yìí pé tí kì í bá a ṣe pé òun wò pé ẹ lè wà láàyè kan kọ́mọ́sọ̀rin tòsí, ẹ lè wà ń bì kan kẹ́ má láǹfààní àti rorin. Lawla an ashukka ala ummati, tí ì bá a ṣe pé mo ro ti ìnira tó lè fà lọ́wọ́ fáwọn àlùmọ̀ mi, ànábì lóun ọba ṣe lọ́rùn àyàn ni pé bọ́ọ̀ bá ti fẹ́ kírun, bálùwà láṣẹ jẹ́ túláàsì kẹ́yìn ó tó kírun, bẹ́ẹ̀ lọ̀rọ̀ orin náà bá rí. Lawla an ashukka ala ummati, lawla lafzu lawla nínú èdè Lárúbáwá òun wọ́n ń pè ní harf imtina'in liwujud, harf imtina'in liwujudi shay'in akhar. Ìyẹn ni pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ntọ́ wà lọ́kàn rẹ̀, ntọ́ sì wù ú, òun ni pé ní kó jẹ́ pé gbogbo ìgbà tí mùsùlùmí ó bá máa kírun ká máa run orin, gbogbo ìgbà tí mùsùlùmí ó bá sàlù àlá tó fẹ́ kírun kó fi orin kó fi tún ẹnu rẹ̀ ṣe. Àmọ́ nàbí wa lòun wo pé ní gẹ́gẹ́ bí bọ́lọ̀ ṣe ṣe Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run pé anabi náà al-Qur'an al-Karim ní bil mu'minina ra'ufur rahim. Ọlọ́run ní bóun ṣe sànẹ́bì nìyẹn sallallahu alayhi wa sallam, aláàánú oníkẹ́ni fún gbogbo àwa mùmìnì. A máa rí ọ̀pọ̀lọpọ̀ àpèjúwe báyìí nínú súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tá anabi sọ̀rọ̀ ń pa hajj fáwọn sàhábé, tá anabi ṣàlàyé bí yẹn ṣe ṣe hajj, gbogbo ṣe hajj téèyàn ṣe tán, ọkùnrin kan wá dìde láàrin àwọn tá anabi ń bá sọ̀rọ̀ ńjọ́ náà sallallahu alayhi wa sallam, ìwọ̀n bí anabi léèrè pé àfi kulli aamin ya Rasulallah, hajj tó ṣàlàyé rẹ̀ fún wa yìí, ṣé lọ́dọọdún ni ọjọ́ ràn yàn ká máa ṣe hajj ni? Anabi dákẹ́, anabi ọ̀dà lóhùn. Ọkùnrin yìí tún wò pé àbíkọ̀ gbọ́n tí tó ń wí dáadáa ni, ó tún súnmọ́ iwájú díẹ̀. Àfi kulli aamin ya Rasulallah, ṣé lọ́dọọdún ni hajj ṣe dandan ká máa ṣe hajj tó ṣàlàyé fún wa yìí ni? Anabi ò tún dá lóhùn sallallahu alayhi wa sallam. Ńgbọ́ wá wí lẹ́lẹ́kẹta tó súnmọ́ anabi tó wá dáhùn náà lójú pé àtà ìgbọ́kọ́ anabi gbọ́n tó ń wí. Anabi wa ni law qultu na'am lawajabat, bí n bá dá Ọlọ́hun pé na'am yóò sì di dandan, walam tastati'u, ẹ̀ sì lé lágbára ẹ̀. Ẹ wà anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọkùnrin tí ń béèrè ń jọ́nà yìí, òun wò pé ní ẹbí kó wọn kàn gbéra lu Mẹdínà ni kó wọn sì lọ Mẹ́kà lọ sí hajj, kódà bọ́lọ̀ ń bá ní a máa ṣe lọ́dọọdún kí ló nù lára ń bẹ̀. Àmọ́ anabi tọ́lọ̀ ń ti fi yé pé ní àlùmọ̀rí ọmọ ẹbẹ̀ ila yawmil Qiyamah ni. Ẹ̀dá kun bá anabi bá wá ní lọ́jọ́ náà, ǹjẹ́ gbogbo àwa tá à ń gbélu lọ́rí ń bì yìí wàhálà òde? Lawla an ashuqqa ala ummati. Ara example tá anabi máa fi kalẹ̀ fún wa nìyẹn. Anabi wọn fẹ́ ń gbà mí pé òun fẹ́ nǹkan báyìí, báwọn yẹn bá ṣe ń ṣe ń gbogbo ìgbà kọ́ bá dáa. Àmọ́ anabi sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ìròyìn tọ́lọ́run ròyìn rẹ̀ pé bil mu'minina ra'ufur rahim, aláàánú oníkẹ́tọ́lọ́n ṣe fáwọn mùmìnì, kọ́lọ́n bá wa sàlékún kí a ti gẹ̀fà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi yọ wà rárá dẹ́ díẹ̀, kò ní í serú nǹkan náà ní túláàsì. Àpèjúwe mi, ìrun tàràwíhì tá n kí lónìí, tá n pè ní wọn asámú lọ́dọ̀ wa ń bì yìí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó kì í fáwọn èèyàn jàmá. Ńgbà wá di pé láwọn èèyàn wá fẹ́ sọ di jojoojúmọ́, anabi wa mọ̀ọ́mọ̀ wọn ké sí njọ́ kan pé ìwọ̀n asámútó anabi ó jáde sí wọn sallallahu alayhi wa sallam. Kí lànàbí wí fún wọn jọ wọn àná náà ni pé mo bẹ̀rù pé níbí bá ń kí fún yín báwọn Ọlọ́run lè sọ di dandan pé bọ́ọ̀ bá ká sámú àfikún orí jàmá. Lànàbí lóhùn ò torí ẹ̀ jáde sí wọn jọ náà. Ẹ dákun, àpẹẹrẹ míì náà lélẹ́yìí, ó dáa, ó rẹwà, ó sì ó jẹ́ kéèyàn orí ọ̀nà Ọlọ́run, kéèyàn máa run orí ní gbogbo àsìkò òrun. Àmọ́ ànábì ní nítorí kó má bàa jẹ́nira fún wa sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò ṣe ń dandan fún wa. Lawla an ashuqqa ala ummati.
Anabi ní tí e bá ṣe pé mo fẹ́ ìfẹ́ kí ìnira ọmọ ẹbẹ lórí àwọn àlùmọ̀ mi. Kí là ń pè ní al-mashaqqa fi sharia al-islamiyya? Al-mashaqqa fi sharia pé nǹkan báyà ọmọ nẹni lára. Sharia gbé kalẹ̀ ó torí sí ọ̀nà méjì àbọ̀nà mẹ́ta. Nínú àwọn anwa al-mashaqqat aw al-mashaq, òun ni al-mashaqqatu allati la yaqdiru alayha ibnu Adam. Àwọn mashaqqa kan bẹ, ìnira kan bẹ tó ṣe pé agbára ọmọ anabi Adamu ọ̀ka, agbára ọmọ anabi Adamu ò ṣe kíni kọ̀ka. Irú eléyìí lọ́lọ́run sọ pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Gbogbo ntí agbára ẹ̀dá kan ò ní ká, Ọlọ́run ò ní pé kó ṣe. Torúpọ́lọ́ náà ló dá wa, ó sì máa ń tágbára wa ká, ọmọ ń tá a lè ṣe, ọmọ yìí tá a lè ṣe tó ipọ́ lẹ̀ ní ọjà apá lè ṣe. Àmọ́ èyí tí ń bá ń bẹ nínú àdámà wa tọ́lọ̀ ń dámà wa tó ti mọ̀ pa lágbára ẹ̀, Ọlọ́run fi dá wa lójú pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run ní ẹ̀ àyín kú ntẹ́ ní lágbára gẹ́gẹ́ bí ẹ̀dá ọmọ ènìyàn tóun dá yín, Ọlọ́run ò ní pé kẹ́sẹ́. Eléyìí làwọn afa ń pè ní at-taklifu bima la yutaq. At-taklifu bima la yutaq muhalun fi shar'i. Káwá pé nǹkan kan tẹ́nìkan lágbára rẹ̀, káwá pé ńlọ́lọ́ ní ó ṣe àà, èyí ò yóò sọnù sẹ̀ríà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lápèjúwe nísìnyí, ká pé èèyàn lọ́wọ́ ọwọ́ nígbà tí ó sàlùwàlá túláàsì àfikọ́ wí ọwọ́ tí ó wẹ̀dà, ara tẹkìlífù bima la yutaqu nìyẹn. Àbẹ̀yẹn wà ní ipò nira tí ò lè gbààwẹ̀, ọwọ́ ní sáà wà nù Ramadan náà túláàsì ọgbọ́dọ̀ gbààwẹ̀ ní kọ́dà bọ́ bá kú àà, eléyìí ò sí nù sharia Islam. At-taklifu bima la yutaqu muhalun fi shar'i. Ọlọ́run ti fi dá wa lójú pé nínú àwọn mashaqqa allati la yaqdiru alayha ibnu Adam, tágbára ọmọ anabi Adama ọ̀ka, ìmọ̀ agbára rẹ̀ ò ní ká títí ni àbí lásìkò kan ni, Ọlọ́run lòun ò ní pé kó serú nǹkan báyẹn gbà yẹn. Nínú àwọn al-mashaqqa ni al-mashaqqatu allati yaqdiru alayha ibnu Adam walakin biharajin. Àwọn mashaqqa kan bẹ, ìnira kan bẹ tó ṣe pé agbára èèyàn ká, àmọ́ yóò tú láàsì ara rẹ̀ ṣe ni. Bọ́bá lóun tú láàsì ara àwọn ṣe, ó lè ṣe, àmọ́ òun náà ó rí i pé ní pẹ̀lú kíni, pẹ̀lú ìnira lòun fi ṣe. Eléyìí ni ṣẹ̀ríà Islam gbà wá láyè pé ní irú nǹkan báyìí ló fi wà nù kọ́ìdà ṣẹ̀ríà, kọ́ìdà fiqhiyya àmà ni pé al-mashaqqatu tajlibu at-taysir. Al-mashaqqatu tajlibu at-taysir, pé àwọn mashaqqa kan tó yẹ pé lóòótọ́ ọmọ èèyàn lè ṣe, àmọ́ ń pa ṣíṣe yóò nílá púpọ̀. Lápèjúwe nísìnyí, àkámọ́ àpèjúwe ìrìn àjò tá a mú wálẹ̀ kan, èèyàn wà lórí ìrìn àjò, a sì wà nínú àwẹ̀ Ramadan. Iṣẹ́ ṣe kọ́rọ̀ ẹlòmíì lọ́rùn pé àti mo wà nínú àwẹ̀ àti mo wà ń gbélé mi ọmọ ìyàtọ̀ rẹ̀, Ọlọ́run ní àwẹ̀ ọ̀rọ̀ mi lọ́rùn kọ́ máa gbà àwẹ̀. Ọwọ́ nínú àdìsí anabi Muhammad sallallahu alayhi wa sallam pé a máa rìnrìn àjò pẹ̀lú anabi ńgbà míì, wa minna sa'imun wa minna muftirun. Ààrẹ tí wọ́n máa gbà àwẹ̀ nínú àwa tá a wà lórí ìrìn àjò, a sì rẹ̀ ni tí wọ́n máa ṣe kíni tí ó sinu. Àmọ́ anabi ní laysa minal birri as-siyamu fi safar, kì í kọ̀ wá sínú téèyàn fi pé kí n bá àgbáládá ni ẹjẹ̀ ńlọ gbàwẹ̀ lórí ìrìn àjò, anabi ní òsì yìí ń bẹ̀. Àmọ́ bàbá àpágbára rẹ̀ ká gbàwẹ̀ lórí ìrìn àjò, Ọlọ́run sì yọ̀ǹda fún ọ bàbá pé yóò ní ọ́ la kọ́ ọmọ gbàwẹ̀. Lápèjúwe nísìnyẹn tó wá wà lórí ìrìn àjò tí ń gbàwẹ̀, ẹ rí i pé mashaqqatun yaqdiru alayha walakinna dhalika biharajin. Bọ́bá tiẹ̀ wù tó lágbá tọ́rọ́jú tó lè gbàwẹ̀ yìí náà, ẹ rí i pé pẹ̀lú ìnira ni ó fi gbà. Irú àwọn anwa'ul mashaqi báyìí, àwọn ìnira báyìí ní sẹ̀ríà gbà wá láyè pé náà bó bá di pé ìnira dé, fi nǹkan báyìí lẹ̀ fúngbà kan náà, ńgbà tá ìdẹ̀kùn bá tún padà dé, ọ̀padà máa ṣe. Òun nínú qaida shar'iyya ni wọ́n fi máa pé idha daqa al-amru ittasa'a wa idha ittasa'a daqa. Idha daqa al-amru ittasa'a, bí sẹ̀ríà Ìsìlámù ṣe rí nu. Idha daqa al-amru, ńgbà tí nǹkan bá fún, ittasa'a, sẹ̀ríà Ìsìlámù wà gbà láàyè. Wa idha ittasa'a daqa, ńgbà tó bá wá fẹ́, sẹ̀ríà Ìsìlámù ọmọ wa fi àlà sí. Eléyìí ni pé minal mashaqqa ń bẹ tó ṣe pé ọmọ ẹ̀dẹ́ èèyàn lágbára rẹ̀, àmọ́ o lílágbára tó lágbára yìí, ìnira ń bẹ ń bẹ fún díẹ̀. Sẹ̀ríà Ìsìlámù gbà láyè pé lásìkò tí ìnira yẹn bá ń bẹ, gẹ́gẹ́ bí àpèjúwe tá a mú wa, èèyàn lè fi nǹkan kan lẹ̀ ń gbà yẹn gẹ́gẹ́ bí Ìsìlámù ṣe gbà wá láyè. Oríṣi ìran kẹta nù al-mashaqqa òun ni al-mashaqqatu allati yaqdiru alayha ibnu Adama bila haraj.
Òun ní màṣákọ̀ tọmọ ẹ̀dẹ́ yẹn lágbára àti ṣe. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní huffatil jannatu bil makari, huffatil jannatu bil makari wa huffatil naru bil shahawat. Anabi lẹ́yìn tí ó wà aljanna iṣẹ́ ni ó ṣe, ẹ̀yìn tí ó wọná wàhálà lòun náà ó ṣe. Ìyẹn ni pé ká má gbọ́ yí pọ́lọ́ ní la yukallifu Allahu nafsan illa wus'aha, pé Ọlọ́run ní níta àbálágbára òun ò ní gbé kọ́ wa lọ́rùn. Àlàyé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níta lágbára tágbára ọmọ èèyàn kálọ, tágbára ọmọ èèyàn kálọ lọ́hùn wí mbẹ̀ yẹn. Àmọ́ ìtagbára ọmọ èèyàn ká pẹ̀lú pé nira ni sẹ̀rí àfààyè tiẹ̀ lẹ̀ lọ́tọ̀. Àmọ́ àwọn kankan bẹ tó ṣe pé ní bí tí wọ́n ọmọ yóò nínú ìnira kínkínní náà, àmọ́ agbára èèyàn ká tí ò sì ní jẹ́, tí ò ní jẹ́ palára fún un. Ara ẹ̀ ní pé kéèyàn ọmọ gbádùn oorun lọ́wọ́ lásùbà nísìnyí. Tani ọmọ pé ní kéèyàn ọmọ gbádùn oorun tí ń gbádùn rẹ̀ lọ́wọ́ tó wá gbọ́ Allahu Akbar, as-salatu khairu minan nawm. Ẹ dákun, èyí tó rọ̀ Ọlọ́run jù ní kó máa hanrun lọ àbí kó dìde kó lọ kírun? Ẹ rí pé kó máa hanrun lọ yẹn ní ẹ̀mí ọmọ èèyàn fẹ́. Káwá dìde lásìkò tá à ń gbádùn oorun lọ ńgbà tá a gbọ́ pé as-salatu khairu minan nawm, pé ìrun tí wọ́n ń pè yín mà lọ́lá ju oorun tó ń sùn yìí lọ. Nínú àwọn màṣákọ àwọn ìnira tí sẹ̀rí alágbára wa ká nìyẹn, tí ó sì sin tó ní wá là ń bẹ̀. Irú eléyìí tún láàsì ní gbogbo ọmọ anabi Ádámù gbọdọ̀ mú wa. Èyàn wá pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Anabi sallallahu alayhi wa sallam ó ní huffatil jannatu bil makari. Anabi nígbà Ọlọ́run dá àlìjánná tán, Ọlọ́run wá kí lọ́lọ́run fi sọ gba àlìjánná. Anabi ní gbogbo ntí ọkọ̀ ọmọ ọkọ̀ Ọlọ́run wá lóhun ní kí wọ́n fi ṣe fẹ́ǹsì àlìjánná. Wa huffatin naru, wa huffatin naru bishahawat. Ńgbà Ọlọ́run dáná tán, Ọlọ́run ní tẹ́ wàá fi fẹ́ǹsì iná, òun ní gbogbo ntí ọmọ ṣèyàn lójú yòyò tí ọmọ fààyàn wọbẹ̀. Òun ni ẹ ama wa rí lónìí, Islam ní ẹ má ṣe nǹkan báyìí, ẹ huffatil jannatu bil makari, pé aljanna ọ̀rọ̀run Ọlọ́run ní wọ́n máa ma fẹ́ǹsì ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó kàn yàn ọkọ̀ ntí ò nẹni lára díẹ̀. Tani ọ̀fẹ́ kó ṣe pé ní gbogbo ìgbà kó wọ́n wà ní lómìnira ara wọn, irú ẹ̀wù tó bá wù ní kó wọ́n wọ̀, irú oúnjẹ tó bá wù ní kó jẹ, ó jẹ́ halali ó jẹ́ haramu, kò sẹ́ńtọ́ kẹ́nìkan. Gbogbo ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ èèyàn náà, an-nafsul ammaratu bisu, ẹ̀mí ọmọ èèyàn tí máa pa ọmọ èèyàn ń ṣe aburú, gbogbo ẹ̀mí nkálukú náà lónìí, nkálukú náà ní ọmọ wù bẹ́ẹ̀. Àmọ́ ṣẹ̀ríà Ìsìláàmù ní ọmọ wa kọ́ yẹn pé kọ́dà bọ́kàn mi tiẹ̀ fẹ́ nǹkan báyìí, wọn lọ́lọ́ ní ọ̀dà. Ibi tí mo fẹ́ rìn lọ yìí ó wù mí láti rìn lọ bẹ̀ lóòótọ́, ìran tí wọ́n ní wọ́n ń wo ń bi báyìí mo fẹ́ lọ bá wọn wò lóòótọ́, àmọ́ wọ́n ní ṣẹ̀ríà Ìsìláàmù ní ọ̀dà. Huffatil jannatu bil makari, àwọn tọ́lọ̀ ń fi sí ọgbà àlìjánná ní. Ẹni ọba wa lè ní sùúrù fún gbogbo àwọn tọ́kàn máa kọ̀ díẹ̀ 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 yìí, òun ni ó wà àlìjánná. Bẹ́ẹ̀ yẹn bá sì wá wo ntọ́lọ̀ ló ń fi sí ọgbà náà àṣàhàwàt, ntẹ́yìn ó rí tọkọ ó rí tínú rẹ̀ ó dùn pé yes, jẹ́mi náà bá wọn ṣe tí wọ́n ń ṣe yìí. Ọlọ́run ní tí ó jábọ̀ rẹ̀ náà ní iná. Huffatin naru bishahawat, kọ́lọ̀ nǹkan sọ wa ń bẹ̀ kó sì wá lọ́mọ àlìjánná. Níta abádébí ni pé al-mashaqqa, anabi ní sallallahu alayhi wa sallam, lawla an ashukka ala ummati, tí ẹ bá ṣe pé mo bẹ̀rù pé yóò ní àwọn àlùmọ̀ mi la, kọ́dà bí wọ́n lágbára àti sí àmọ́ yóò jẹ́ nira fún wọn, oríṣi mashaqqa ẹlẹ́ẹ̀kejì tá a wí nìyẹn. Ma yaqdiru alayha ibnu ádámà walakin biharajin, tọ́mọ anabi ádámà lè ṣe àmọ́ yóò máa ní la láwọn àgbà kan sígbà kan. Èèyàn lè wà ń bè kankan mọ́ rorin tí ó rùn káwá di pé ní túláàsì bọ́ ọba rorin ò gbọ́dọ̀ kírun, anabi nítorí ẹ̀ lòun ò fi ṣe ń dandan sallallahu alayhi wa sallam. Àmẹ́lẹ̀ yìí fi ń yé wa pé ní anabi lóun ò sí ọ̀rọ̀ orin rọrùn ní dandan ni, àmọ́ bẹ́ẹ̀ yẹn bá rún orin mustahabu ní ká máa rún orin. Níta Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fẹ́ ni, gẹ́gẹ́ bá a ṣe kanu hadithu kejì àbí kẹta lónìí náà, pé gbogbo òṣìṣẹ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́dà bá anabi bá dìde téèyàn tají lóru, orin la anabi kọ́kọ́ fi bọnu sallallahu alayhi wa sallam. Gbogbo ògbàtà anabi bá sì fẹ́ sàlù àlátọ́ fẹ́ kírun, anabi ó rún orin. Anabi láǹfààní ńláńlá méjì ní bẹ́ẹ̀ bí orin rúnrún sallallahu alayhi wa sallam. Anabi ní ẹ̀rí kéèyàn ọmọ orin yẹn, mataharatun lil fam wa mardatun lirrabb. Orin rúnrún yìí máa fọ ẹnu èèyàn mọ́, ọjẹ́ mọ́tótó tí Islam kọ́ wa. Èyí ò nìkan kọ́, wa mardatun lirrabb yìí sì máa fa ìyọ́nú Ọlọ́run fún yàn. Nípa báyìí, sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, inú ta anabi fẹ́ tó sì dáa púpọ̀ téèyàn ọmọ àgbàládá ń bẹ̀, òun ni pé pàtàkì jùlọ gbogbo àsìkò òrun tá a bá fẹ́ kírun, kí mùsùlùmí olórin tí ó máa rùn, ó dáa púpọ̀, kọ́lọ́n kò fi rọ̀ wá lọ́rùn bẹ́ẹ̀. La amartuhum bis-siwaki inda kulli salat. Anabi ní gbogbo òrun lòun ọba ní ká máa ronú.
Ìbéèrè kan lè wá jẹ jáde ń bí a ti gbọ́ táwọn kan máa sọ pé ní bí yẹn bá wà nú àwẹ̀ pé bọ́ba ti dọ̀sán àwẹ̀ kéèyàn máa rún orin mọ́. Àdìsí yìí takò. La amartuhum bisiwaki inda kulli salat. Kọ́dà bí yẹn ń kírun nú àwẹ̀ náà, àyílà lè yẹn ń kíni, asiru lè yẹn ń kíni, kò sígbà téèyàn ò lè rún orin, èèyàn wà nú àwẹ̀ àbí kò sí nú àwẹ̀. Torí pé níta nàbí wí ni pé inda kulli salat, lákòókò gbogbo òrùn téèyàn bá kí, sallallahu alayhi wa sallam. Lawla an ashuqqa ala ummati, anabi níbi bá ṣe pé nfẹ́ kó nira báwọn àlùmọ̀ mi. Àwọn wọlé àlùmọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam? Oríṣi àlùmọ̀ méjìlá anabi ní. Nínú àwọn àlùmọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, à ń pa àwọn kan ní ummatu da'wa, a sì ń pa àwọn kan ní ummatul ijaba. Ummatu da'wa ní gbogbo ẹni tí ń bẹ láyé látọjú ayé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi dijọ́ gbẹ̀ndé alikiyama, àti mùsùlùmí àti kèfèrí àtẹlẹ́bọ lára àlùmọ̀ anabi gbogbo wọn sallallahu alayhi wa sallam. Torí pé kò sá anabi míì tí ó wàá jíṣẹ́ fáyé mẹ́lẹ́yìn anabi ntọ́fà nìyẹn. Àmọ́ ummatu da'wa ni wọ́n, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn tọ́lọ̀ ń rán anabi sí nìyẹn. Àmọ́ díẹ̀ nù wọn lọ́wọ́ dá anabi lóhùn sallallahu alayhi wa sallam, àwọn là ń pè ní kíni? Ummatul ijaba, àwọn tó dá òjíṣẹ́ Ọlọ́run ọba lóhùn. Kọ́lọ̀ ńkọ́ kàwá kúnnú ummatul ijaba o, kọ́mọ̀jà máa wà nù ummatu da'wa lásán. Nípa báyìí, ummati nínú hadithi yìí ìtumọ̀ rẹ̀ ni pé ayi ummatul ijaba, àwọn tó dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lóhùn tí wọ́n ń kírun, ni pé lẹ́ẹ̀kan sí ìmọ̀ rorin lásìkò tá a bá fẹ́ kírun, ní pàtàkì jùlọ inú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó kàn pa ni, kọ́lọ́n kò fi rọ̀ wá lọ́rùn. Hadithu wa ẹlẹ́ẹ̀kejì nínú báàbù siwáàkì náà ni. Hadithu yìí wá látọ̀dọ̀ Hudhayfa ibn al-Yaman. An Hudhayfa ibn al-Yaman radiyallahu ta'ala anhuma qala qala Rasulullah sallallahu alayhi wa sallam aw kana Rasulullah sallallahu alayhi wa sallam idha qama min al-layli yasusu fahu bis-siwak. Sọ́ábí tó gba hadithi tá a fẹ́ kà yí wá, Hudhayfa ọmọ Yaman, ẹ̀rí pé àfa al-Maqdisi ó ní radiyallahu anhuma. Gbogbo bí tá a bá ti rí eléyìí ń bẹ tíra hadithi, nǹkan kan ní ń fún wa láàyẹn. Hudhayfa bin al-Yaman, èyí tí ó fi wá pé radiyallahu anhu kọ́lọ̀ wọn yọ́nú sí, kí ló wí? Ó ní radiyallahu anhuma, Ọlọ́run kọ́ mọ́sá yọ́nú sáwọn méjèèjì. Tani àti tani? Ìtumọ̀ yẹn ni pé Hudhayfa àti bàbá rẹ̀ sàábì ànábì làwọn méjèèjì. Gbogbo bí tá a bá ti ń rí radiyallahu anhuma lẹ́yìn tí wọ́n bá dákọ̀ sàábì ànábì kan, ẹ máa ríru nǹkan báyìí bí Abdullahi ibn Abbas radiyallahu anhuma, Abdullahi ibn Umar radiyallahu anhuma, Aisha bintu Siddiq radiyallahu anhuma àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni ó bá ṣe pọ́lọ̀ ní kóhun ó soríire àti bàbá àtọmọ ni wọ́n jẹ́ sàábì ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn làá máa ṣerú àdúrà báyìí fún. Hudhayfa bin al-Yaman àtòun àti bàbá rẹ̀ nù sọ̀hábì ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni. Al-Yamanu tí í ṣe bàbá Hudhayfa yìí, Ọlọ́run kó ṣe àlékún ìyọ́nú fún un. Nínú ogun Uhudu ni Ọlọ́run ti ní kí títún dé bá Al-Yaman. Kódà ọ̀kan nú àwọn mùsùlùmí náà ló ṣèṣì panu ogun. Ànábì wa rọ Hudhayfa lójú, Hudhayfa náà ń bẹ pẹ̀lú wọn jọ náà pé bọ́ bá tiẹ̀ ṣe pé mi bàbá àwọn bọ́ sọ́wọ́ àwọn ọ̀tá Ọlọ́run, bí bàbá àwọn kúkú ṣẹ̀yídí lójú ogun lọ́wọ́, ó sì wá jẹ́ pọ̀ kan nú àwọn mùsùlùmí, àmọ́ pa pẹ̀lú àṣìṣe ni, ó sì mú ọ̀tọ̀lẹ́ni tó pè nínú àwọn kèfèrí tí wọ́n ń bájà nínú ogun Uhudu yìí lọ́lọ́run ní kí titun dé bá Al-Yamanu tí ṣe bàbá Hudhayfa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn eléyìí, anabi wa fún Hudhayfa nípò ńláńlá kan. Tẹ́ bá gbọ́ tí wọ́n bá ń pè sọ́ọ̀hìbù sirri nabiyyi sallallahu alayhi wa sallam, aláṣírí anabi. Aláṣírí èyí wọn ò tún máa ń ta gbàṣírí sí lónìí pé aláṣírí bóyá anabi ní nǹkan kan tí ń fún Hudhayfa ń kọ̀rọ̀, ọba ti fa nǹkan báyìí kò wí nǹkan báyìí hàn, anabi ọ̀làṣírí irú eyín o sallallahu alayhi wa sallam. Ìtumọ̀ sọ́ọ̀hìbù sirri nàbí lákọ̀bù Hudhayfa nù, ó kí Hudhayfa nù tó fi kú lórí ilẹ̀ ayé. Tí wọ́n bá kí Hudhayfa wọn ní kíni? Sọ́ọ̀hìbù sirri nàbí sallallahu alayhi wa sallam, ẹni àṣírí ànábì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìtumọ̀ àṣírí ànábì tí ń bẹ lọ́dọ̀ Hudhayfa ni pé nígbà tọ́lọ́hun sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé tọ́ wa min ahli al-madinati maradu ala nifaq, Ọlọ́run níbẹ̀ ti wà yẹn lu Madina tí gbogbo yín àtàwọn tí wọ́n láwọn ń kírun tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀ yẹn, Ọlọ́run ní mànáfíkí máa ń bẹ nínú lu Madina náà. Ńgbà táyà yìí wá sọ̀kalẹ̀, Ẹ̀rú wa bẹ̀rẹ̀ sí ní báńkálukú pé ẹ ṣé ìsínú àwọn tí Ọlọ́run ní mànáfìkì ni wọ́n ná àwọn tí ń bẹ lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tó ṣe pé ní lójú ayé ni wọ́n ti ń ṣe tànàbì, bí wọ́n bá padà dénú kọ̀rọ̀ yàrá wọn tán ọ̀tọ̀ ní tí wọ́n ń wí. Ara wọn ni Abdullahi, ọ̀gá wọn òun ni Abdullahi ibn Ubayy ibn Salul. Ọmọ rẹ̀ sì wá jẹ́ kan nú àwọn àgbà sọ̀hábì anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlòmíì máa ṣe mistake, wọn máa dàrú. Abdullahi ibn Abdullahi ibn Ubay ibn Salul sàhábì anabi ni, nínú àwọn sàhábì tó lọ́lá lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Òun ló mọ Abdullahi ibn Ubay ibn Salul. Àmọ́ Abdullahi lòun jẹ́, Abdullahi náà ni bàbá rẹ̀ ń jẹ́ ní fi máa dàrú ńgbà mí. Ẹ̀ńtọ́jọ́ ga mọ̀nàfíkì ni Abdullahi ibn Ubay ibn Salul. Àmọ́ máa rẹ̀ Abdullahi ibn Abdullahi sahabi anabi Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ̀ nǹkan yọnu sí àti gbogbo àwọn sahabi anabi. Ní kúkúrú ni pé ńgbà táyà yìí wá sọ̀kalẹ̀, Hudhayfa bin al-Yaman nínú gbogbo àwọn sahabi anabi, òun nìkan la anabi wá pèpè lámàyín báyìí nínú mọ̀nàfíkì ló wà, làkàṣègbè báyìí inú àwọn mọ̀nàfíkì tọ́lọ̀ ń wí ló wà. Anabi ọ̀sọ́ fẹ́ gbẹ̀yàn kan tẹ́ kó láyé al-Yaman. Anabi fi họ́nà rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá rẹ̀ lójú ogun yìí sallallahu alayhi wa sallam. Kọ́dọ̀ wa bá débi pé Umar bin al-Khattab radiyallahu anhu gbogbo ọ̀nà ẹ̀wò ẹ̀dàkùn ẹ̀wò báwọn sálàfù ṣe rí, kíru Umar ó tún máa bẹ̀rù pé bóyá òun bẹ̀ nù mọ̀náfìkì radiyallahu ta'ala anhu. Min al-asharati al-mubashshirina bil janna, nínú àwọn tá nàbì fún sàtífíkẹ́tì aljanna látàyè ni Umar wa. Àmẹ́mi Umar ọ̀balẹ̀. Kí ni Umar ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ń bẹ̀yẹn ni pé èèyàn gbọ́dọ̀ jọrẹ̀ lójú bó ti lè wo sin lọ́n tó. Umaru ó tún máa wá lọ bá Hudhayfa bin al-Yamani gbogbo ọ̀nà gbogbo ọgbọ́n ní máa fi bẹ Hudhayfa pé njọ́ tá nẹ́bí ń dákọ̀ fún sí ọ̀dákọ̀ ẹnìkan nù ràn wa, kí lọ fẹ́ gbọ́ Umar èyí sí ọ̀dákọ̀ ẹnìkan nù àwọn tá a jọ ń gbàdúgbò òun. Hudhayfa wá rí pé tí Umar ń fẹ́ ni pé ní kó wọ́n sàsọ fún un pé ò sí nù àwọn mọ̀náfìkì. Ńgbọ̀ wá tọ́ pé pípẹ́ tó wá dijọ́ kan Hudhayfa ní lasta minhum walan ukhbira ahadan ba'daka ila. Kalẹ̀ tí wọ́n fẹ́ kírun sí la Umar ọ̀wà ara lọ́ra díẹ̀ nulẹ̀, yóò ti wá rán yẹn pé bí Hudhayfa bá ti débẹ̀ ní ránṣẹ́ sí mi o. Ńjọ wọn bá sì ti ní ẹnìyà rẹ̀ Hudhayfa ń bẹ Umar ní ẹ lọ kírun sí nǹkan yìí la. Tí Umar fi kú lórí khalifa bí Umar ṣe ṣe nìyẹn. Ẹni tí Hudhayfa bin al-Yamani ọba ti lọ bí janaza rẹ̀, a Umar ò ní débẹ̀. Bí Umar bá ṣe gbọ́ pé lámàyí kọ́dà Hudhayfa ti débẹ̀ kíákíá ní ọgbẹ́ òní ọlọ́bẹ̀ torípé tí ń da lójú nù pé kò sí nínú àwọn tí ọlọ́npẹ̀ ní manafiki. Hudhayfa bin al-Yaman kọ́lọ̀ bá wa ṣàlékún ìyọnu fún. Hudhayfa bin al-Yaman yìí ara ẹ̀kọ́ ńláńlá tá a rí kọ́ńpa rẹ̀. Òun ló sọ hadithu pé ní kana an-nasu yas'aluna an-nabiyya sallallahu alayhi wa sallam anil khair wa kuntu as'aluhu anil sharri makhafata an yudrikani. Hudhayfa ní ara ń tèmi ń ṣe ọmọ abẹ́rẹ́ pé wà náà Hudhayfa ní bóun ṣe gbáyé tòun nù makhafata an yudrikani pé ńgbà ń bá ti máa burú èyí sàjìnà aburú yìí kò ní lé mi bá. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìyọ́nú. Nabi Muhammad sallallahu alayhi wa Rasulullahi sallallahu alayhi wa sallam ẹnu rẹ̀. Aṣúùsù kéjì kan bá ní ṣáàṣà nípa yìí dálàkà asnanahu bisiwak. Anabi ó fi orin gbo eyín rẹ̀. Kọ́dà nínú taari nínú sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam ni pé bí a bá fẹ́ run orin tó bá sunna mu jù, anabi máa ń run, anabi máa ń run lẹ́gbẹ̀ẹ́ pé anabi ń run báyìí. Nínú sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam ni gbogbo bàtà anabi bá jí ní òru, Hudhayfa nínú tó ń sọ nínú wa ni pé kana idha qama mina al-layli yashusu fahu bis-siwak. Ẹ dákun, eléyìí náà ń bẹ nínú sunna ẹni Ọlọ́run bá ní ó lè máa ṣe. Gbogbo ń ta bari àti sọ̀tàn Abdullahi ibn Umar fúnra wa radiyallahu ta'ala anhuma. Ibn Umar bá débi pé kọ́dà bó bá gbọ́ pa anabi rìnrìn àjò lọ bí báyà anabi sì ṣe fàájì nbì kan, Ibn Umar ó sì torí ẹ̀ rìnrìn àjò lọ bẹ̀ kóun náà bá a ṣe kọ́ bá a ṣe fàájì mi tá anabi ti dúró ṣe fàájì. Nípa báyìí báwa náà gbogbo ń ta bá gbọ́ pa anabi Muhammad sallallahu alaihi wasallam ń ṣe, ẹjẹ́ àgbìyànjú bá a bá ṣe lágbára mọ́ kọ́ wa nù ìlànà wa táwa náà máa rìn.
Gbogbo àtẹ̀yìn bá jí lóru, àkọ́kọ́ ntẹ̀yìn kọ́ sí gẹ́gẹ́ bí sunna anabi Muhammad sallallahu alaihi wa sallam, òun ni ká wá orin sí tòsí ká fi run ẹnu wa. Kódà bá a bá fẹ́ ṣe sunna yẹn kó pé karùn-ún ní ẹgbẹ̀gbẹ́ látẹ̀gbẹ́ kan dé ẹgbẹ́ kan báyìí, òun ni bá anabi ṣe máa ṣe sallallahu alayhi wa sallam. Lára ntí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ara ẹ̀kọ́ ńláńlá tí ń bẹ ń bi kánì kéèyàn ó dìde lóru kọ́ wá ṣe pórin ní àkọ́kọ́ ntí ọkọ́rùn. Ẹ rí i pé ní ìdìde lóru anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó pọ̀ jù ń bẹ náà nípa anabi fẹ́ kírun ni, anabi fẹ́ dìde yẹn náfìlà ni. Anabi àmọ́ wa nú ẹ̀kọ́ tá anabi kọ́ wa sallallahu alayhi wa sallam ni pé ẹ dákun ẹ wò àwa náà nígbè. Ẹ wá dákun wọn ni ẹ sáré wá ntí búrọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yẹn bá fẹ́ innaka tunaji khaliqaka, Ọlọ́run rẹ tó dọ́ ọ lọ fẹ́ bá sọ̀rọ̀ bọ́ọ̀ bá ń kírun. Nípa báyẹn já mọ̀ pé nínú ntí Islam fún tó kọ́ wa lẹ́kọ̀ọ́ oníkékòó gbogbo tá a bá fẹ́ máa bọ́lọ̀ ń sọ̀rọ̀, tá a bá fẹ́ máa ṣe ìbáàdà kan, káwa náà gbogbo ọ̀nà mọ́tótó kárí pàǹṣe. Islam ò kọ́ wa pé ká máa rìn lẹ́gbìn. Islam ló ní ẹ̀sìn mọ́tótó. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tá anabi sọ hadithi pé man kana fi qalbihi mithqalu dharratin min kibri la yadkhulul janna. Ńgbà tá anabi ń kìlọ̀ gírímọ̀nkáyì ìgbéraga fún wa fáwọn àlùmọ̀, anabi lẹ́ni tó bá ní ìgbéraga tó ma bí orí nǹkan kínkínní báyìí, la yadkhulul janna, ó lè ṣokùnfà kọ́mọdọ̀mọ àlìjanna. Àwọn sọ̀hábí wa bẹ̀rẹ̀ sí ní ronú lóríṣiríṣi pé à ǹjẹ́ nǹkan báyìí náà nínú ìgbéraga kọ́ wa, ǹjẹ́ nǹkan báyìí náà inú gírímọ̀nkáyì kọ́ wa. Wọ́n wá béèrè débi pé inna ar-rajula yuhibbu an yakuna thawbuhu hasana wa na'luhu hasanata. Wọn ọkùnrin kan bẹ, èmi ntẹ mi fẹ́ ni pé èmi fẹ́ kẹ́wù mi ó dọ̀tí ńgbà kan, kódà bàtà tí ń bá wò èmi fẹ́ kó dọ̀tí. Ìwà anabi sẹ́yìn ò sí nínú gbéraga o, anabi yóò sí nínú gbéraga o. Kódà ìwọ ntá anabi tún fi kún sallallahu alayhi wa sallam, anabi ní inna Allaha jamilun yuhibbul jamal, inna Allaha jamilun yuhibbul jamal. Anabi ní ọba àtọ́rẹ̀ wà lọ́lọ́run, gbogbo kéyìn ó sì máa rìnrìn arẹwà ẹ̀ ń tọ́ mọ́ ní mọ́tótó Ọlọ́run fẹ́. Alkibru batrul haqqi wa gamtu nas. Anabi ní ti ń jẹ́ ìgbéraga lógidì òun ní kíni? Batrul haqqi wa gamtu nas. Batrul haqqi, ìgbéraga ní pé ní ẹ kọ́lá bí n tó tiẹ̀ wíwùn tiẹ̀ jó tó àwọn òní gbà. Batrul haqqi, orí ipò tọ́lé yẹn ń sọ wá ní àá kọ́ ẹ filẹ̀ kọ́lá bọ́ bá wí ẹ kọ́dọ̀ olóhùn mẹ́rin wá nínú Kùránì ó mú wá. Batrul haqqi, anabi ní ti ń jẹ́ ìgbéraga nìyẹn. Wa gamtu nas, kéèyàn ó sì fojú tẹ́ńbẹ́lú ọmọlàkejì rẹ̀ pé kí ló jẹ́, anabi lè ti ń jẹ́ gbéraga nu. Àmọ́ ká jáde níjáde mùsùlùmí, kódà bọ́ sasọ kan aṣọ méjì, ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà anabi Muhammad sallallahu alayhi wa sallam wọn ò níjọ aṣọ ẹyọ kan sí méjì lọ.
Ẹni ó nípa sọ mẹ́ta nínú àwọn sọ̀hábì anabi Muhammad sallallahu alaihi wasallam ọ̀wọ́n àfi tó bá jólówó nu wọn. Àmọ́ ló gbé bó ti jẹ́ pàṣọ wọn ọ̀pọ̀ yẹn náà, wọn ò ní rìnrìn ìdọ̀tí. Ẹ dákun, ẹ jẹ́ káwa náà fẹ́ lè kúnnú táwọn èèyàn máa wò mọ́ Islam, tí wọ́n máa wò mọ́ sunna lára wa pé ní inna Allaha jamilun yuhibbul jamal. Ọlọ́run ọba rẹwà ni, ó sì fẹ́ràn kéèyàn máa jáde ń jáde tó rẹwà. Nípa báyìí ni pé ara ìmọ́tótó tí Islam kọ́ wa, òun náà lànàbí bá débi ọ̀rọ̀ orin sallallahu alayhi wa sallam. Lára tí anabi tún torí ẹ̀ kọ́ wa pé ká máa rorin pàtàkì jùlọ ní gbogbo ìgbà tá a bá ń lọ kírun mọ́ṣáláṣí. Ẹ̀rí pa anabi sọnù hadithu kan pé sallallahu alayhi wa sallam, anabi ní innal malaikata tata'adha mimma yata'adha minhu banu Adam. Anabi ní bẹ́ẹ̀ bá wà mọ́sálásí tẹ̀ ń kírun, ẹ mọ̀rọ̀ pé yín nìkan lẹ̀ ń kírun o, àwọn màláìka ń bẹ pẹ̀lú. Tata'adha mimma yata'adha minhu banu Adam. Gbogbo ntọ́mọ anabi Adamu ọgbọ́ tí wọ́n máa fọwọ́ fún mú pé kíni àrùn báyìí, bẹ́ẹ̀ náà làwọn màláìka náà fẹ́. Ìdílé ilẹ̀ anabi Muhammad sallallahu alaihi wasallam fi ní kọ́nà bí yẹn bá jẹ nǹkan tó rùn rí ọ̀dà kò gbọ́dọ̀ wá kírun mọ́sálásí lásìkò yẹn. Ìwọ tó lọ ń fi sìgá sàdánwò fún táwọn tó tó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọmọ wa gbóòórùn sìgá, èèwọ̀ ní ó gbọ́dọ̀ lọ mọ́sálásí ńgbà tí sìgá bá ń rùn lára rẹ̀. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní man akala min hadhihi shajara fala yaqribanna masjidana. Anabi fi ń sàpèjúwe njọ́ yìí tá ń pè ní sáwùmù, tá ń pè ní básọ̀lù bí àlùbọ́sà, láwọn tí máa mú òórùn tó lè máa ní ẹlòmíì lánàá mọ́sálásí. Anabi lẹ́ni ọba jẹ́rú nǹkan bẹ́ẹ̀ títí tó òórùn rí ó fi lọ lára rẹ̀ kò gbọ́dọ̀ wá kírun mọ́sálásí. Bẹ́ẹ̀ bá sì wá torí àìfẹ́ kírun mọ́sálásí tọ́lọ̀ jẹ́rú nǹkan báyìí ọlọ́wọ́ jẹ̀yà. Ẹ dákun, ẹ jẹ́ àfi èsì lè gbogbo ntí ọba mú wa ní mọ́tótó nu mọ́sálásí, Islam kọ́ wa bẹ́ẹ̀, káwa náà gbìyànjú kí ká máa ṣe kọ́lọ̀ kó fi rọ̀ wá lọ́rùn. Naam, hadith wa ẹlẹ́ẹ̀kẹta lónìí nípa báàbù siwáàkì náà ni. An Aisha radiyallahu anha qalat. Hadith yìí ìyàwó anabi Muhammad sallallahu alayhi wa sallam, as-siddiqatu bintu siddiq, olódodo ọmọ olódodo, Aisha ọmọ Abubakar Siddiq radiyallahu ta'ala anhuma, kọlọ̀ nkọ́ yọ́nú sí bàbá àtọmọ. Òun ló gba hadith yìí wá. Aisha ní dakhala Abdulrahman ibn Abi Bakr. Dakhala Abdulrahman ibn Abi Bakr. Abdulrahman ibn Abi Bakr yìí, Abubakar náà ló bí wọn àti Aisha, tẹ̀gbọ́n-tàbúrò làwọn méjèèjì. Ìmọ̀ wa bí ìgbà téèyàn ń lọ kí àbúrò ẹ̀ nílé ọkọ, Abdulrahman àmọ́ wọ́dọ̀ Aisha lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Aisha ló wá dijọ́ kan, Abdulrahman wá kí àwọn lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Wa ana musnidatuhu ila sadri, ọjà sí kò gbà tá anabi wa ń bẹ lórí àárẹ̀ sallallahu alayhi wa sallam, àárẹ̀ ọlọ́jọ́. Wa ma Abdulrahman siwakun ratibun yastannu bihi. Aisha ní bábo Abdulrahman ti wọlé wá bá nabi sallallahu alayhi wa sallam. Wíwọlé tó wọlé, ó mú orin kan lọ́wọ́ tí ń fi run orin tútù ní Abubakar, ní Abdulrahman Abubakar ní fi ń ṣe kíni ẹ ok, wọn làwọn ò gbọ́ dáadáa, ṣé kíni yóò gbọ́ kan ọ̀dà pé wọ́n mọ̀ gbọ́. Abdulrahman ibn Abi Bakr ó wọlé wá bá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam lára sunna nabi tó ti wọ̀ wọ́n la, kọ́dà wíwọlé tó wọlé bá nabi, orin ní bẹ́lẹ́nu rẹ̀ tí ń ràn lọ́wọ́. Aisha ní fa abaddahu rasulullahi sallallahu alayhi wa sallam. Ibi tá nabi fẹ́ràn orin dé, ìtumọ̀ tá Aisha fẹ́ sọ fún wa nìyẹn. Ibi tí máa wu anabi kò pé ní kí ma tó tó ẹnu ọmọ wà pẹ̀lú anabi gbogbo ìgbà sallallahu alayhi wa sallam. Anabi ń bẹ lórí àárẹ̀ ni, tòun torí àárẹ̀ tá anabi wà, tá anabi rí Abdulrahman tó wọlé pẹ̀lú orin lẹ́nu. Aisha ní fa abaddahu rasulullahi sallallahu alayhi wa sallam. Anabi bá tajú kan síbi orin o, anabi bá tajú kan síbi orin tí Abdulrahman mú lọ́wọ́. Fa akhastu siwaka faqadamtuhu. Ẹ ìyàwó dáadáa, ẹ̀kọ́ ní fáwọn ìyá wa, àwọn ìyàwó wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa. Bí obìnrin bá fẹ́ràn ọkọ rẹ̀ tó gba àṣẹ ọkọ rẹ̀, bọ́kọ rẹ̀ bá ṣẹ́jú lásán, ọmọ tí ń fẹ́. Bọ́kọ rẹ̀ bá mérí lásán, ọmọ tó wù ú. Anabi ò sí nípò kó lè sọ̀rọ̀ lọ́jọ́ náà sallallahu alayhi wa sallam, orí ààrẹ là anabi wa. Àmọ́ Aisha ní bóun ti rí anabi bó ṣe sáré wo orin tí ń bẹ lọ́wọ́ Abdulrahman ibn Abibakar, òun ti mọ̀ pé níta anabi fẹ́ ni pé ọ̀fẹ́ irun nìyẹn. Aisha ní faqadamtuhu, kò sì sórí mi nítòsí, mo bá gba tọwọ́ Abdulrahman àti Abdulrahman ibn Abibakar, mo gba tọwọ́ rẹ̀ tí ń rùn yìí náà. Ẹ̀kọ́ kan nìyẹn, bí yẹn bá nídàá ti gba orin lọ́dọ̀ ẹnìkan, kí wá ṣe pé ìtòhun tí ń rùn lọ́wọ́ yẹn náà ní kéèyàn ó fi bọ́nu.
Aisha ní faqadamtuhu, mo wá gébi tó ń rùn yẹn, mo gé kó ń bẹ̀. Obi tó ń ti fẹnu tẹ̀ tí ń rùn yẹn, tó ń fi kẹnu rẹ̀ yẹn, mo ṣe kí ni? Mo wá gé qadamtuhu, ayé qata'tuhu bi atrafi lisa bi atrafi asnani, mo fi ẹ̀gbẹ́ eyín mi, ìtumọ̀ qadmu nìyẹn, mo fi ẹ̀gbẹ́ eyín mi, mo fi ṣe kí ni? Mo wá fi já. Watayyabtuhu, mo wá prepare omi fa nabi sallallahu alayhi wa sallam. Igi kan náà ni, orin kan náà ni o, àmọ́ mo jẹ́ kéyìí tí wọ́n ti rùn tẹ́lẹ̀ yẹn kókó ń bẹ̀, mo wá sè míì tó fresh tá nabi náà ṣe kíni sallallahu alayhi wa sallam tóun náà lè fi sẹ́nu tí ó rùn. Thumma dafa'tuhu ila nabi sallallahu alayhi wa sallam, mo wá gbé fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Fastanna bihi, ẹsẹ̀kẹsẹ̀ la nabi bá gbà mú, la nabi ń sáré fi rùn ẹnu rẹ̀. Aisha ni fama ra'aytu rasulallahi istanna istinanan qat ahsana minhu. Aisha ní nfẹ́ rí gbà tá nàbì gbádùn orin rúnrún tó ń orin tó ìgbà tó gba orin tí mo gbà lọ́wọ́ Abdulrahman yìí lọ, níbi tá nàbì gbádùn tá Aisha sèyí dé sallallahu alayhi wa sallam. Fama ada an faraga rasulullahi sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam. Àṣé orin tá nàbì orun kan yìí láyé náà nìyẹn. Aisha la nabi fẹ́ má ti yọ orin yìí kú lẹ́nu. Rafa yadahu, la nabi bá na ọwọ́ rẹ̀ sókè, aw usbu'ahu, ọ̀nà ká rẹ̀ sókè. Thumma qala fi rafiqil a'la, pẹ̀tọ́ Ọlọ́run, fi rafiqil a'la, lọ́dọ̀ rẹ̀ alábàárín alábàáṣe yìí tó ga jù. Àwọn àfáà ní tó ṣẹlẹ̀ ni pé màláìka bí ń gbà yẹn pé ní tọ́ Ọlọ́run lọ́jọ́ tó o sọ́ọ́ máa bẹ pẹ̀lú àwọn ẹ̀rẹ́ tí wọ́n fẹ́ kó kú òun ní òun lọ́lọ́run. Anabi ní bal fi rafiqil a'la ọ̀rẹ́ Aisha fi eléyìí yan gan bá yàn lé tọ́lọ̀ ń fi nǹkan tó fi họ́nà yàn, kò burú kéèyàn náà máa fa amma bi ni'mati rabbika fa haddith. Bá Aisha bá wá jòkó láàrin àwọn ìyàwó anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó bá wí báyìí ẹ̀ máa wọ obìnrin pẹ̀lú owó yá ńjọ báyìí ní àtànẹ́bí ńgbà táwọn ta wà ń bí báyìí ńgbà tá Aisha máa wá sọ pé lọ́wọ́ báyìí ńgbà tẹ́mi bá fẹ́ bọ́ lọ́wọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Aisha ló ṣètò orin tá anabi ọ̀run kan yìí láyé, kọ́dà Aisha náà máa fi léyìn yẹn gà láàrin àwọn ìyàwó anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wa fi lafdhin, nínú ẹgbàá wa míì tó báyìí tá a ti ń kabọ̀ yìí náà. Fara'aytuhu ya Aisha nígbà tá Rahman wọlé, mo bá rí tí anabi ń wo Abdulrahman pẹ̀lú orin tó mú lọ́wọ́. Wa araftu annahu yuhibbu siwak. Ẹ̀rọ kan ẹ̀ wò obìnrin dáadáa. Ń wo lásán ni Abdulrahman wọlé táyì wọlé ọkẹ́rì pa anabi owó bomi ma sallallahu alayhi wa sallam. Orin tá Abdulrahman wo araftu annahu yuhibbu siwak. Mo ti mọ̀ sallallahu alayhi wa sallam. Ọmọ bá ní àwọn lóhùn tó gbọ́ yìí. Eléyìí ni hadith wa Aisha tó sàdíf kẹta tá a kà lónìí nínú hadith Muhammad sallallahu alayhi wa sallam. Ẹnu pẹ̀lú orin tá nàbí kọ́dọ̀ wọn ọba ní kọ́ jẹ́ dandan fún wa tá a gbọ́dọ̀ má ṣe tí ẹ bá ṣe pálá àánú tọ́lọ́ ń sànẹ́bì fún wa pé àwọn situations kan bẹ tá a lè bára wa tá a ní láǹfààní àti rórin kọ́mọ́ wa di pé láàmú ẹ̀dẹ́lẹ́sẹ̀. Àmọ́ gbogbo ibi téèyàn bá wà tọ́ láǹfààní àti rórin èèyàn pàtàkì jùlọ ọgbà tá nàbì wí inda kulli salat, gbogbo gbà tá a bá fẹ́ kírun. Wa idha qama mina al-layli, ńgbà tá nàbì bá jí lóru, gẹ́gẹ́ bí hadith ẹlẹ́ẹ̀kejì tá a kà, níta nàbì kọ́ máa ṣe ni pé ànàbì ó mú o wa náà máa fi eléyìí sínú sunna anabi Muhammad sallallahu alaihi wa sallam tá a tẹ̀lé. Hadith wa ẹ̀kẹta abẹ́rẹ́ wa al-Ash'ari radiyallahu ta'ala anhu, wọn sọ̀hábì anabi Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n gbajúmọ̀ tí wọ́n gbọ́ kọ́ wọn léraléra, òun ni Ash'ari. Abu Musa kúnìyà ní alajẹ́ bí bàtà ń pè bàbá lamẹ́yìn Ó kọ Abu Musa ní Abdullahi ibn Qais radiyallahu ta'ala anhu. Abdullahi ọmọ Qais ni Abu Musa ń jẹ́. Abu Musa al-Ashari nínú àwọn ará ilẹ̀ Yaman nílùú tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Maka Madina ń jọ yẹn, ibẹ̀ Abu Musa ti wá. Abu Musa ń bẹ nínú àwọn sọ̀hábà ọ̀sán tí wọ́n ti ànábì púpọ̀. Kódà ńgbà tá ànábì ò sí mọ́ nínú táwọn àrùn ànábì bí ìgbà tá à ń fi yẹn ṣe gọ́vnọ̀ káàkiri, òun ni Abu Musa wà ń bẹ̀. Abu Musa ṣe gọ́vnọ̀ lẹ̀ Basra láyé Umar radiyallahu anhu. Ńgbà tí Umar ò tún sí mọ́, ńgbà tó ṣe dáadáa tó tún dáyé Usmanu, Usmanu tó gbé kúrò ní Basra lọ fi jẹ gọ́vnọ̀ Kúfà radiyallahu ta'ala anhu wa arda. Ọlọ́run kó ṣe àlékún yọ́nú rẹ̀ fún Abu Musa al-Ashari àti gbogbo àwọn sahabi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Abu Musa ní ataitu nabiyya sallallahu alayhi wa sallam wa huwa yastaku bisiwakin ratbin. Abu Musa ní mo wá bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ kan, mo bá bá anabi lẹ́ni tí ń ṣe kíni, wa huwa yastaku bisiwakin ratbin, mo bá a ti ń rún orin lọ́wọ́. Irú orin wo? Kọ́dà àwọn sọ̀hábí sọ débi pé irú orin wo lànàbì máa rún sallallahu alayhi wa sallam. Abu Musa ní orin tútù mórí tá anabi rún lọ́wọ́ yẹn. Ló fi jẹ́ pé níbẹ̀ yẹn bá fẹ́ ṣe súnà tó pé, ká má mú igi gbígbẹ máa fi rún rí, igi tútù ló dáa jù lọ́ba súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam jù, gẹ́gẹ́ bí àdìsọ Abi Musa yìí. Yastaku bisiwakin ratibin, igi tútù mọ́ bá tí anabi fi ń rún orin lọ́wọ́. Wa tarafu siwaki ala lisan ìtọ́lá Abu Musa kọ́ wa ń bì. Abu Musa ni mo wá rí i pé anabi sallallahu alayhi wa sallam bí tí ń rún orin tí ń fi ń fọ eyín rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wa tarafu siwaki ala lisanihi, anabi a sì tún máa jẹ́ kí orin náà débi ahọ́n rẹ̀ pẹ̀lú. Bóyá nǹkan kan bẹ́ẹ̀ ń bí ahọ́n, ńgbà tí yẹn bá ṣẹ̀ṣẹ̀ jí, anabi a máa forin kílìnì ahọ́n rẹ̀ náà sallallahu alayhi wa sallam. Tó máa ṣe ọ̀nà àkókò. Wa yaqulu ẹ̀ ẹ̀. Abu Musa ni mo sọ débi pé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ń ronú lọ́wọ́ ń sún ṣe ẹ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé al-mubalagatu fi siwak. Anabi máa ń ronú débi tí ó fẹ́ dàbí gbàtà anabi fẹ́ pọ̀ nǹkan, ó fẹ́ pọ̀ kẹlẹ̀bẹ̀. Bí gbàtà èèyàn ya ẹnu tí wọ́n ṣe téèyàn fi orin bọ ọ̀nà ọ̀fun gbogbo eyín tí ń bẹ ń kọ̀rọ̀. Eléyìí náà ń bẹ nínú sunna anabi Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo eléyìí ń kọ́ wa pé ìmọ́tótó ànínú ẹ̀sìn Islam ló wà. Inna Allaha jamilun yuhibbul jamal. Anabi lẹ́ni tó rẹwà lọ́lọ́run, Ọlọ́run sì fẹ́ kẹ́yìn mùsùlùmí náà máa rẹwà, kẹ́ máa rìn nírìn tó rẹwà. Kọ́dà lápá bíi ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin ẹlòmíì ó máa bínú bọ́ bá rí tí ìyàwó rẹ̀ rìnrìn ìdọ̀tí. Àmọ́ òun gan-an kò mọ̀ pé bí ṣe dùn òun bí ìyàwó òun bá rìnrìn ìdọ̀tí yẹn, wàláì bẹ́ẹ̀ ni máa dùn àwọn obìnrin náà bọ́kọ wọn náà bá rìn mọ́. Ibn Abbas radiyallahu anhuma, inú àwọn sọ̀hábì anabi Muhammad sallallahu alayhi wa sallam tí àkọọ́lẹ̀ ń bẹ́ẹ̀ pé máa ma tónítóní fínífíní ni máa ṣe bọ́ bá jáde. Àwọn yẹn wá wí fún Ibn Abbas ńjọ́ kẹgbẹ́ ayé ṣe ńgbà tẹ́ èso bin, báwa náà ṣe máa wí lónìí, ayé ṣe ńgbà tẹ́ èso bin. Ibn Abbas ni wàláhi inni la atajammalu laha kama uhibbu an tatajammala li. Ibn Abbas ní sẹ́ rí mi o, bí mo ti ṣe fẹ́ kíyàwó mi ó máa rí, kí n máa rí kó máa dùn mọ́ mi, kíyàwó mùsùlùmí kó máa fi máa wo bòmíì. Ibn Abbas ní bó ṣe dùn mọ́ mi kíyàwó mi ó máa wà ní mọ́tótó, kó máa ṣe dáadáa, kó máa jáde dáadáa. Wa inni la atajammalu laha, bẹ́ẹ̀ lèmi náà fẹ́ máa rí lójú tiẹ̀ náà. Ẹ dákun, ẹ jẹ́ ká sọ àárín yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí, especially ńlù wa ń bì í, tá a bá wo ibi tí Islam gbé jókòó dáadáa, ibi tóbìnrin ti lo ọ̀ṣọ́ rẹ̀ jù ní tó bá wà lóhùn àtọkọ rẹ̀ nìkan. Àmọ́ opposite làwa ń rí ńlẹ̀ wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí, bọ́bá wà nulẹ̀, aṣọ kan jákujáku kan ní ọwọ́ akàró mára. Ńgbà ọba wa di pé wọ́n wá ń lo òde kan ní ọwọ́ amúra fáwọn ará àta. Ẹ dákun, eléyìí tako sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ntọ́ ọba lè fi sọ̀sọ́ ṣé fọkọ rẹ̀ náà lékinu rẹ̀ ó dùn. Eléyìí ń bẹ nínú lànà àwọn sàhábì, àwọn sálàfù wa ridwanullahi ta'ala alaihim. Ibn Abbas ní inni uhibbu la atajammalu laha, inni la atajammalu laha kama uhibbu an tatajammala li. Kọ́lọ̀n kó ṣe ní ìrọ̀rùn fún wa, kó ṣe wá lẹ́yìn tí wọ́n máa tẹ̀lé sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam, kí ó sì jẹ́ kárí èrè sunna náà láyé ń bí àti ní alkiyama. Hadha wallahu ta'ala a'lam, wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wasiwaku fi fihi pé anabi wasiwaku fi fihi, Orin òun sì ń bẹ lẹ́nu rẹ̀, ànábì ọ̀yọ́ jáde. Yatahawa kọ́dà bí ìgbà téèyàn fẹ́ bì tó fẹ́ pọ̀ nǹkan. Àti ṣàlàyé pé tó máa ń tẹ́lẹ̀ yìí mú wá ni pé ànábì irun orin tòsí nìkan kọ́dọ̀ òfin mọ́ gbogbo eyín kọ̀rọ̀ òun lànábì máa jẹ́ kí orin ó dé láti ṣe ìmọ́tótó. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Alhamdulillah rabbil alamin wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi wa sallam. Jazallahu doctor khairal jaza. Lọ́n kó bá san ní ẹ̀san dáadáa. Ìbéèrè náà kò ní pọ̀ púpọ̀. Ọ̀dà ó dà pé oṣù tó yìn ogún báyìí. One ọjọ́ sì lọ bóyá béèrè bíi 10. One, two, two.
Hadith kan lọ́dọ̀ àwọn kan níjọ́ kan, wọn ká sígá rẹ̀, wọ́n kà túmọ̀ rẹ̀ ni pé ní ànábì pé tó rí bá ti mọ ní dédé báyìí kí irun mọ́ síbẹ̀ náà ni.
Naam, afẹ́kàn bá wa ṣàlàyé lórí ìyàtọ̀ tó wà láàrin inda kulli wuduhi àti inda kulli sọláàtì, torí pé aláwọn kan tẹ́gbẹ́tẹ́ bá ń ṣe ìkọ́mọ̀ lọ́wọ́ wọn a sì tún máa ronú náà.
Hadithu tí a kà lónìí, hadithu anabi Muhammad sallallahu, hadithu Abu Huraira, gẹ́gẹ́ bí afa wí tó ta kà lónìí ni pé inda kulli salat. Lafzu kan tó wá ó ní inda kulli wudu, lafzu kan tó wá ó ní ma'a kulli salat. Alifáàzù mẹ́tẹ̀ẹ̀ta náà ló sì fẹsẹ̀ rinlẹ̀. Òun ni pé ní àfa wa béèrè pé ní inda kulli salat, ṣé ńgbà tá a bá fẹ́ kírun la máa runrin ni àbí ńgbà tá a bá fẹ́ ṣe àlùwàlá? Lafzu méjèèjì yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ló túmọ̀. Lafzu inda kulli wudu eléyìí ń yanjú, inda kulli wudu gbogbo àti yẹn bá fẹ́ sàlùwàlá ní kó máa ṣe kíni, kó máa rún. Lafzu tó wá wá tó ní ma'a kulli salat wa inda kulli salat, púpọ̀ nínú àwọn àfáà ni wọ́n tu sí pé ní bẹ́ẹ̀ bá rọrin tán gbà tó sàlùwàlá tán, kọ́dà bọ́ bá tún débi tó ti fẹ́ kírun ma'a kulli salati tá nàbí wí yẹn, bọ́ bá láǹfààní àti tún rọrin náà ọba súnà mu sallallahu alayhi wa sallam. Sọ bó ti jẹ́ ni.
Ìbéèrè tèmi ni pé ìjẹ́yàn lè mú ọmọ kà téèyàn bá rí àsìwák?
Wọ́n ní ìjẹ́yàn lè mú ọba kàyí kó ipò ní ọmọ wa fi ṣe kíni, ní ọmọ fi run orin. Ẹ kò sẹ́sẹ̀ ń bẹ̀ téèyàn bá ṣe, àmọ́ ìwọ̀n ò sí nínú sunna nàbà Muhammad sallallahu alayhi wa sallam. Sunna ni kí ìbéèrè wọn ni pé ǹjẹ́ yẹn lè mú ká kó ipò ní ọmọ wa fi run orin kò ní wá ipò Muhammad sallallahu alayhi wa sallam. Nàbì fi run orin ọ̀la lẹ̀ shajaratul arak. Bùn téèyàn lè bùn yàn tẹ́lẹ̀ mi ọmọ ìbínú pé kò bùn mí ń fìlà, kò bùn mí ń jàlábí àwọn láì bẹ́ẹ̀ bá rẹ̀ ni ọba yẹra sájára àràkì wá ti ń pín fún yín ẹ̀kí fún níta náà yìí fi. Ara ti wà rọ́tì sallallahu alaihi wasallam.
Salamu alaikum tula. Ó gbọ́ wípé ní wọ́n kọ sí mọ́ṣáláṣí kan, pàápàá jùlọ níbi ilé àlọ́ àlá wọn, pé ó ṣe súnà kò ṣe súnà, àwọn ò fẹ́ kí àwọn pákó ń bẹ̀. Èmi gẹ́gẹ́ fúnra mi ti wá rí rí tí wọ́n kọ sí mọ́ṣáláṣí ẹ̀ pé ní àwọn ò fẹ́ kí àwọn pákó ní ibi wa ẹ̀. So irú nǹkan bẹ́ẹ̀ ó wà mọ́ṣáláṣí bẹ́ẹ̀ kí yẹn ní ìfẹ́.
Àárọ̀ wà lápàṣírò àwọn elétò mọ́ṣáláṣí bẹ́ẹ̀. Ẹ dákun, ó sì táwọn ní pé ní kí mọ́ṣáláṣí ọmọ wà ní mọ́tò, àmọ́ṣẹ́ ọmọ forí rẹ̀ gbà wọn. Súnà nábì tó nítorí bá jẹ́ káwọn èèyàn bá ti súnà nábì mọ́ṣáláṣí, mo fi ní àárọ̀ wà lápàṣà àwọn elétò mọ́ṣáláṣí. Ẹ dákun kájọ wọn mọ̀ gbogbo mọ́ṣáláṣí tó bá kọrú eléyìí sí ká lọ parẹ́. Bí ìgbà téèyàn ń pé kájíta nábì ọgbẹ́nu sọ̀hún ni bí yẹn bá mọ̀ bẹ́ẹ̀. Nígbà tá nábì ní ẹ̀ńdà kulli wudu, pé báwọn yẹn bá fẹ́ sàlùwàlá ẹ jẹ́ wọn máa láǹfààní àti runrin, káwọ̀ wá pé èèyàn gbọ́dọ̀ runrin mọ́sálásí. Àmọ́ tá a fẹ́ fi kún tó bá runrin náà ni mo fi ní sẹ̀ríà Ìsìláàmù ẹ̀sìn tá a máa forí rẹ̀ gbára wọn méjèèjì náà ló ṣeé ṣe. A lè runrin tá a sì ní dádọ̀ sí mọ́sálásí. Tọ́pọ̀lọpọ̀ náà ní ọkàn runrin kalẹ̀ ní ọ̀jáde kò ní bomi sí i. Àbí.
Kọ́dà bí ọba necessary kó pé bí tí a ti ń sọ̀rọ̀ lálá tu orin sí bíbí kan bá ń bẹ tó jẹ́ bí lọ́sálásí ká kó orin tá a bá rùn lẹ́nu ẹ̀ burú. Torí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ jẹ́ masalasi ọwọ́ àmọ́tótó anabi fi rinlẹ̀ púpọ̀ o. Anabi alayhi wa sallam ó ní u'ridat alayya a'malu ummati, u'ridat alayya táwọn àlùmọ̀ mi ọmọ sí Ọlọ́run fi hàn mí. Fawajadtu min mahasini a'malihim al-adha yumatu 'an at-tariq wa wajadtu min masawihi a'malihim an-nukha'atu fil masjid la tudfan. Anabi nínú ntọ́lọ̀ fi hàn mí sallallahu alayhi wa sallam pa iṣẹ́ dáadáa táwọn àlùmọ̀ wọn máa ṣe tẹ́lómi lè má kakún kankan. Al-adha yumatu 'an at-tariq, kórí tó lè pa ọmọ làkejì la lójú ọ̀nà, ìgòlógún sójú ọ̀nà, ìgòlọ́fọ́ sójú ọ̀nà ni nǹkan kan ní bẹ lójú ọ̀nà, torí pé bẹ́ẹ̀ bá mọ̀tọ́ dẹsẹ̀ dé ó lè ní la kò sì mú kó lójú ọ̀nà. Anabi nínú sẹ́ dáadáa mọ̀ ọ̀nà. Anabi tí wọ́n á foríṣiríṣi ìsìnkú tí wọ́n máa kọ sínú àkọọ́lẹ̀ ẹlòmíì tí ò ní mọ̀ ní tufan bẹ̀sí náà ni. Àwa pé nítorí pé a ní káyé súnà ni a máa ronú kí mọ́sálásí ọwọ́ àmọ́ nẹ́bí àwa láṣẹ yìí èé ṣe tọ́ka kan ní ọ̀rọ̀ wọn. Wallahu a'lam.
Assalamu alaikum. Question alákọ̀ọ́kọ́ ni pé ẹni tó wà ní àdúgbò tí kò sí igi ńbẹ̀ tán lè já pákó, àdúgbò tí ò sí bí abẹ́ ẹ̀hìn tí ò sí igi, ṣé wọ́n lè lo brush àti maclean láti fi rọ́pò? Ànálẹ́kejì nípa ti ìnira tó máa ń gbà tẹ́ ń ṣàlàyé ìnira. So obìnrin tó bá lóyún tí ò fẹ́ tí ò lágbára sí gbàwẹ̀, ṣé tó bá bímọ tán ṣé ó máa san?
Ìbéèrè wọn alákọ̀ọ́kọ́ ni pé tíyẹn bá wà ní ipò tí kò sí orin, bóyá èèyàn rántí mórí kò lé, àbí kò ríbi tí ó ti jáde, àbí kò ríbi tí ó ti ra pákó, tí ó bá rí gbogbo eléyìí, wọ́n ní ǹjẹ́ ó lè ra bóyá toothpaste àti brush kóun náà sì máa lánìyàn pé ní làmárùtò òun bèsè wá ẹni sọ̀lá kò rí bẹ́ẹ̀. Orin ni anabi Muhammad sallam, àmọ́ pé yẹn fẹ́ ṣe mọ́tò èyí wọn nù nàdọ́fà tó Islam kò fi tó pọ̀nà dà. Mọ́bí yẹn bá fẹ́ máa gba ládàá pé bá nàbì ṣe rorin kémi náà orin ni kéèyàn wá ní ìdáhùn sí ìbéèrè yẹn. Ìbéèrè yẹn lẹ́ẹ̀kejì. Ìbéèrè kejì wọ́n ní ńgbà tá à ń ṣàlàyé ṣàkọọ́lá ẹ̀kan alópin sórí sí ọ̀nà mẹ́ta. Wọ́n ní àpèjúwe kan tá a mú wá táwọn rántí ń ta wọn, òun ni pé bóbìnrin bá ń bẹ nínú oyún tí ó wá ṣe pé oyún tó ní ní òjì ó lágbára kí láti gba ààwẹ̀ tó jẹ́nu ààwẹ̀, ǹjẹ́ ṣẹ̀ríà Ìsìláàmù fààyè gbà pé kí kó má gbààwẹ̀? Bí ó bá sì gbààwẹ̀ sọ́tán náà nù, àbí ó padà san ní ìgbà míì? So ìdáhùn lórí yẹn ni pé ní obìnrin tó bá wà nínú oyún tí ò lágbára, àmọ́ òun kí ó sọ fúnra rẹ̀ pé òun ò lágbára àti gbààwẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé al-atibba, àwọn tó máa ń pa ètò oyún láwọn dókítà tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n mọ rírì àwẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ dókítà kọ́dẹ̀ yóò ti bá débi dókítà mi ò pé oògùn tó ń pọ̀ yìí ọ̀gbọ́dọ̀ forí kalẹ̀ o, ọba ti wá ti forí kalẹ̀ yọ ojú wọn tó ń sẹ́rí dókítà tí ì bá ṣe mùsùlùmí àbí tẹ́sán òdùn láwọ̀rọ̀ lọ́rùn láti wí. Àmẹ́ni tóun náà mọ rírì irun tí ì bá ṣe pé lóòótọ́ ìnira ọba yẹn bí yẹn bá forí kalẹ̀ kò ní wúrú ẹ̀ jáde. Àmọ́ tá a bá rí i pé àtọ̀bíbù síkọ̀, àtọ̀bíbù àsìkọ̀, medical doctor tó mọ ẹ̀sìn tá a rẹ̀ sìn lára ẹ̀ tó wá wúrú eléyìí jáde pé ah madam, ipò tẹ́ wà yìí o, ó bẹ́tà kẹ́ mọ́ gbàwẹ̀, irú obìnrin báyìí ṣẹ̀rí àgbà láyé kọ́ mọ́ gbà láyé kọ́ mọ́ gbà àwẹ̀. Kódà irú ẹ̀ nìkan kọ́, kódà obìnrin tí ń fọ́mọ lọ́mú lọ́wọ́, obìnrin tí ń fọ́mọ lọ́mú lọ́wọ́ tó yẹ pé ní ọmọ ò sì gbàwẹ̀, àtìgbàdégbà lọ́mọ ọmọ nídìí àti mọ ọyàn, bọ́n bá sì ṣe ń fa ọyàn kúrò lára obìnrin, òun ní ọmọ jẹ́ ebi pípa fóun. Bọ́bá bá débi kóun gan náà bá débi ìnira pé ní àwẹ̀ yìí fẹ́ nu ṣẹ̀ríà Ìsìlámù gbọ́ àìkọ́ àwẹ̀. Àmẹ́kìnní kejì wọn báwẹ̀ bá tán, àbígbà tí ẹni tí ń fọmọ lọ́rùn tó di pé ní stéèjì tá a dé yìí, bóyá ìmẹ̀ta lọ́mọ mímú tẹ́lẹ̀ ó ti dẹ̀ kan ní àbí nǹkan tó rọ̀ lọ́rùn, àwẹ̀ ọlọ́ọ̀. Ẹbùn Muhammad sallallahu alaihi wasallam ní ṣẹ̀ríà Ìsìlámù ni pé gẹ́gẹ́ bí àgbà Àwọn obìnrin tí wọ́n bá wà láwọn àpò kan, Ọlọ́run wa máa yọ̀ǹda àwọn nǹkan kan fún wọn. Nínú àwọn nǹkan yìí, èyí tọ́lọ́run yọ̀ǹda yányán ń bẹ fún wọn, èyí tọ́lọ́run sì yọ̀ǹda láàbọ̀ pé bẹ́ẹ̀ bá kó ń pò tẹ́ wà ẹ́ padà sán bẹ. Èyí tọ́lọ́run yọ̀ǹda fún wọn yányán lóbìnrin tó bá wà ní ipò tí ò lè kírun, Ọlọ́run mú nírun yányán. Haidọ̀ ní í ṣe ni, nìfàsù ní í ṣe ni, tí ò sí ń pò kó lè kírun. Bọ́bá tó wá di pé ó padà, Ọlọ́run ò pé kọ́ wá ka iye ijọ́ tí ò fi kírun kọ́ máa sàn. Àìsà lọ́lọ́ ànábì lọ́lọ́ ń bùn nùrùn yányán. Àmọ́ àwẹ̀ ní ọgbà àwọn yẹn gbà tó bá dìmọ́ tó bá do ìmọ̀ ìwọ́n
Bíi pé ìhà ó ní Islam kọ sí ṣé àwọ̀ wà sí bank, àwọn shares tó máa wà sí báńkì yẹn. Naam.
Kí shares ní bank mo pé wọ́n lá máa sọ́jà nísìnyí ètò ẹ̀ ní kéèyàn mú wí ni pé wa ahalla